Ẹ kú déédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 16 oṣù kẹsàn-án ọdún 2022, ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ kókó léyìí tó wà nínú rẹ̀. Lórí ipò Aláàfin tìlú Ọ̀yọ́, àwọn Ọ̀yọ́mèsì ti mórúkọ bíi 10 jáde láàrin orúkọ léyìí tó jẹ́ bíi 75 níye léyìí tó jẹ́ wípé wọ́n ń dupò gẹ́gẹ́ bí ọba nílẹ̀ náà. Nínú ìròyìn míì, igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti pé fífi ohun tó ní ṣe pẹ̀lú owó léyìí tí wọn yóò máa ná lórí ètò ẹ̀kọ́ nílẹ̀ yìí lé ìjọba àpapọ̀ nìkan lọ́wọ́ ló jẹ́ ìwà tí ò ní ìtumọ̀. Bákan náà sì tún rèé, látàrí ẹjọ́ léyìí tó ń lọ lọ́wọ́ láàrin ìjọba àpapọ̀ tòun ti àjọ ASUU, ilé ẹjọ́ ti sún ìgbẹ́jọ́ náà síwájú sí i. Nínú ìròyìn míì, ọ̀gá àgbà ikọ̀ àwọn Boko Haram ni ó ti jọ̀wọ́ agbára sílẹ̀ báyìí fáwọn ọmọ ológun wípé kó ṣe òun jẹ́jẹ́, òun ò jà mọ́. Nínú ìròyìn míì, àwọn agbésùmọ̀mí ya wọ ìpínlẹ̀ Katsina níbi tí wọ́n ti jí 50 níye èèyàn gbé lọ. Nínú ìròyìn míì, ní ìpínlẹ̀ Kogi, àwọn agbésùmọ̀mí ti fi ẹnìkan léyìí tó jẹ́ òǹṣòwò sílẹ̀ lẹ́yìn oṣù 2 tí wọ́n ti jí gbé lọ. Ilé ìwòsàn kan ní ìpínlẹ̀ Kogi ti kọ̀ báyìí láti tètè fi òkú ọmọdébìnrin kan léyìí tí ò ju ọmọ ọdún 12 sílẹ̀ lọ. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, èèyàn méje ló mà ti gbẹ́mìí mì báyìí lẹ́yìn ìgbà tí àrá kan sán lórílẹ̀‐èdè Italy o. Nínú ìròyìn aré ìdárayá, agbábọ́ọ̀lù Iheanacho ti sọ̀rọ̀ wípé ó di dandan báyìí kí ikọ̀ Leicester City tètè rí wípé wọ́n gbá bọ́ọ̀lù sáwọn nínú aré lẹ́yìn tí wọ́n yóò gbá síwájú lọ́sẹ̀ yìí. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀ o. Bákan náà lórí Facebook wa ńkọ́, ẹ láǹfààní láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀ o. Ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fèròǹgbà yín síbẹ̀. Ẹ má tún wá gbàgbé pé lórí ti Instagram wa láti tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́, ẹ gbìyànjú àti kọ sílẹ̀ o fún ìpolówó ọjà. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Lórí àti di Aláàfin ti ìlú Ọ̀yọ́, àwọn Ọ̀yọ́mèsì ti kórúkọ èèyàn bíi 10 síta báyìí léè tó jẹ́ wípé wọ́n pegedé jùlọ láàrin àwọn bíi 75 léè tí wọ́n ń du ipò sí ipò Aláàfin ní ìlú Ọ̀yọ́ náà. Àwọn Ọ̀yọ́mèsì ní a gbọ́ pé báyìí wọ́n ti forúkọ èèyàn bíi 10 léde tó jẹ́ wípé àwọn gan ni wọn yóò kórúkọ wọn lọ sí ọ̀dọ̀ Ifá Bàbá Àgbọnnìrègún láti rí wípé wọn yóò mú ẹni tí yóò di ipò gẹ́gẹ́ bí Aláàfin tuntun ní ìlú Ọ̀yọ́ náà síta. Ọ̀rọ̀ náà ló jáde báyìí láti ẹnu ẹni tí í ṣe agbẹnusọ fún ààfin náà, ìyẹn Bọ̀dé Dúrójayé, ní èní wípé àwọn ikọ̀ tó jẹ́ ti Ọ̀yọ́mèsì ni wọ́n ti fi orúkọ àwọn bíi 10 kan léde tó jẹ́ wípé ó pọn dandan báyìí kí wọ́n kó wọn lọ́sọ̀ọ́sọ̀dọ̀ Ifá láti mọ ẹni tó jẹ́ wípé yóò di ọba láyé. Ọ̀rọ̀ náà ló jáde láti ẹnu ẹni tí ń ṣe Báṣọ̀run ti ìlú Ọ̀yọ́ náà, ìyẹn olóyè àgbà Yusuf Láyínká, wípé látàrí ní àwọn orúkọ léyìí tó jẹ́ pé ó ti wà níwájú àwọn, tó sì jẹ́ wípé láàrin bíi 75 níye ni àwọn ti yọ 10 jáde báyìí lẹ́yìn ìgbà tí àwọn ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú wọn. Ó wá tẹ̀wájú báyìí wípé àwọn yóò bẹ̀rẹ̀ sí máa gbé ìgbésẹ̀ láti mú orúkọ 10 ọ̀hún lọ bá Ifá kí wọ́n lè gbé ìgbésẹ̀ léyìí tó tọ́ àti èyí tó yẹ. Ó ṣàlàyé síwájú sí wípé kí àwọn èèyàn tètè gbẹnu dákẹ́ báyìí lórí ọ̀rọ̀ tó ń lọ níta wípé òun gba owó tó tó Ẹgbẹ̀rún púpọ̀ púpọ̀ lọ́nà owó lọ́wọ́ àwọn ọmọ òye kóun tó fi wọ́n yẹ 10 náà síta. Ó ní pé irọ́ pátápátá gbu ní ìròyìn náà o. Ó wá tẹ̀síwájú wípé kódà ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ náà mọ̀ sí gbogbo ìgbésẹ̀ léèyí tí àwọn ń gbé o. Ó pẹ́ tí ń ṣe alága tí ìjọba ìbílẹ̀ Àtìbà náà ń bẹ nínú gbogbo wàhálà tó ń ti ìdààmú léyìí tí àwọn ń ṣe láti yan Aláàfin tuntun ní ìlú Ọ̀yọ́ náà o. Ó wá sọ̀rọ̀ náà síwájú sí wípé àwọn ń ṣe ìgbésẹ̀ báyìí láti rí wípé àwọn kórúkọ àwọn 10 náà lọ sí ọ̀dọ̀ Ifá kí àwọn lè mọ ẹni tí yóò jẹ Aláàfin tuntun nínú àwọn ọmọye 10 náà. Ẹni tí ń ṣe igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé fífi níná owó lórí ètò ẹ̀kọ́ nílẹ̀ yìí sọ́wọ́ ìjọba àpapọ̀ nìkan ló jẹ́ ohun tí ò nítumọ̀ rárá àti rárá. Ẹni tí a mọ̀ sí Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, tó tún jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ló sọ̀rọ̀ náà jáde ní ìgbà tí wọ́n ń ṣe ìfilọ́lẹ̀ bíbèrè owó kan léyìí tó tó 50 bílíọ̀nù náírà owó ìrànwọ́ fún ilé ẹ̀kọ́ gíga ní tí a mọ̀ sí Yaba Tech léyìí tó ń bẹ ní ìlú Èkó. Ó sọ̀rọ̀ náà jáde wípé inú òun dùn púpọ̀ púpọ̀ látàrí ìgbésẹ̀ léyìí tí iléèwé ọ̀hún gbé. Ó sì tẹ̀síwájú náà rẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn iléèwé léyìí tó ń bẹ lókè òkun ló jẹ́ wípé wọ́n ń béèrè owó, ìyẹn owó ìrànwọ́, táwọn èèyàn sì ń ṣe fún wọn. Ó pé ilé ẹ̀kọ́ Harvard ní ọdún 2020 ni wọ́n gbọ́ owó tó tó ₦42 billion. Ó ní pé ilé ẹ̀kọ́ Yale University, àwọn náà gbọ́ tó tó $31 billion. Ó ní pé kódà àwọn kan tá a tún mọ̀ sí Stanford University, àwọn náà tún gba owó ìrànwọ́ lẹ́yìn tó tó $29 billion. Ó wá pé kí ló dé tí àwọn ilé ẹ̀kọ́ Nàìjíríà ò lè ṣe máa gbé ìgbésẹ̀ báyìí láti máa béèrè owó ìrànwọ́ léyìí tó jẹ́ wípé yóò ṣe àwọn ilé ẹ̀kọ́ púpọ̀ púpọ̀ láǹfààní? Ó pé bí wọ́n bá gba ìjọba nìkan láyè láti máa ṣe àwọn owó àbí kó owó sínú ètò ẹ̀kọ́ nìkan, ó pé kò kí ń ṣe ètò ẹ̀kọ́ nìkan làwọn nílò láti máa kówó sí nílẹ̀ yìí. Ó ṣàlàyé síwájú sí wípé àwọn ń gbìyànjú bẹ́ẹ̀, ẹdìyẹ àwọn ń làágùn, ṣùgbọ́n ìyá ara rẹ̀ ni ò jẹ́ káwọn èèyàn mọ̀ o. Ó wá ṣàlàyé ọ̀rọ̀ náà wípé bí ìgbésẹ̀ lẹ́yìn tí wọ́n gbé yìí, inú òun dùn sí púpọ̀ púpọ̀, tó sì sọ wípé kí iléèwé ọ̀hún lówó ọ̀hún dáadáa ní àkókò tí wọ́n wà yìí. Lórí ẹjọ́ lẹ́yìn tó ń bẹ láàrin ìjọba àpapọ̀ tòun ti àjọ ASUU, ilé-ẹjọ́ ti sún ẹjọ́ náà síwájú báyìí. Ìròyìn ti ṣàlàyé báyìí pé ilé-ẹjọ́ léyìí tó jẹ́ ilé-ẹjọ́ tó ń rí sí iṣẹ́ nílẹ̀ yìí ni ó ti jẹ́ wípé wọ́n ti sún ẹjọ́ léyìí tó ń bẹ láàrin ìjọba àpapọ̀ tòun ti àjọ ASUU látàrí bí wọ́n ṣe yànṣẹ́lódì náà síwájú títí di ọjọ́ 19 oṣù tí a wà yìí. A gbọ́ báyìí wípé lẹ́yìn ìgbà tí ìjọba àpapọ̀ gbé àjọ ASUU náà lọ sílé ẹjọ́ ní ọjọ́ Ajé ọ̀sẹ̀ yìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìyanṣẹ́lódì oṣù 7 lẹ́yìn tí wọ́n ti gùn lé tipẹ́tipẹ́, ló jẹ́ wípé ẹni tí ń ṣe adájọ́ Polycarp Hamman ni ó ti kọ́kọ́ sún ẹjọ́ náà síwájú ní ọjọ́ Ajé náà títí di òní Friday o. Àwa gbọ́ pé lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, wọ́n tún ti padà sún ẹjọ́ náà síwájú títí di ọ̀sẹ̀ tó ń bọ̀ o. Ìròyìn ṣàlàyé wípé ẹni tí ń ṣe agbẹjọ́rò fún ìjọba àpapọ̀, ìyẹn James Igwe, ló ti kọ́ bá ẹni tí ń ṣe ọ̀gá àgbà tòun tàdájọ́ lẹ́yìn tó ń bẹ nílé ẹjọ́ náà sọ̀rọ̀ wípé kó fún àwọn láǹfààní láti tètè gbé ìgbésẹ̀ kí àwọn lè wá àwọn pépà bébà léyìí tó jẹ́ wípé àwọn yóò fi gbé ẹjọ́ náà tì sí iwájú níwájú adájọ́ náà o, kí àwọn tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ lè tètè padà sílé ìwé lọ́wọ́ kan náà báyìí. Ìròyìn ti ṣàlàyé wípé ẹni tí ń ṣe adájọ́ ọ̀hún, ìyẹn Justice Polycarp, ti sọ wípé àwọn sún ẹjọ́ náà tí di Monday ọ̀sẹ̀ tó ń bọ̀. Nínú ìròyìn míì, agbésùmọ̀mí àgbà kan nílẹ̀ yìí ni ó ti jẹ́ wípé ó ti padà ju ọwọ́ jíjà sílẹ̀ báyìí wípé òun ò jà mọ́ fún àwọn ọmọ ológun nílẹ̀ wa o. Ìwé ti ṣàlàyé wípé ẹnìkan lẹ́yìn tí a mọ̀ sí Bashiru Bulabuduwaye ló jẹ́ wípé ó jẹ́ àgbà ọ̀jẹ̀ nínú ìgbésùmọ̀mí, tó sì jẹ́ ọmọ ẹgbẹ́ Boko Haram, tó sì jẹ́ wípé lọ́pọ̀lọpọ̀ ìgbà ni ó jẹ́ wípé ó máa ń pa àwọn èèyàn ní ìpakúpa o. Àgbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí wípé ó ti jọ̀wọ́ agbára sílẹ̀, wípé òun ò jà mọ́, tó sì ti sọra rẹ̀ sílẹ̀ o fún àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
Wọ́n ní Bùlàbùdáwáyé ọ̀hún ni ó jẹ́ ọmọ ológun pẹ̀lú ẹni tí ń ṣe ọ̀gá àgbà nínú ti ikọ̀ Boko Haram nígbà kan rí, tó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti pa ní ìpakúpa o. Ìròyìn ṣàlàyé wípé tòun tàwọn ẹbí rẹ̀ ní ọjọ́ Ajé ló jẹ́ wípé wọ́n lọ sí agbègbè tí a mọ̀ sí Báńkì ní ìjọba ìbílẹ̀ Bama láti lọ bá àwọn ọmọ ológun níbẹ̀, tí wọ́n sì ti jọ̀wọ́ agbára sílẹ̀ o. A gbọ́ wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà kan nínú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí ní Lake Chad, ìyẹn Zagazola Makama, ló fọ̀rọ̀ náà léde wípé ẹni tí ń ṣe Bàlàbùwáyè náà ló jẹ́ wípé ó padà jọ̀wọ́ agbára sílẹ̀ lẹ́yìn ìgbà tó jẹ́ wípé ó ti pààyàn tó tó 1,000 níye láti ìgbà tí ó jẹ́ wípé ẹgbẹ́ Boko Haram náà ti wà. Ló ṣàlàyé wípé Bàlàbùwádáwáyé ọ̀hún ni ó ti ń ṣiṣẹ́ lẹ́yìn tó jẹ́ wípé kò lóǹkà, tó sì ń gba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí lẹ́yìn tí Boko Haram bá ti pàṣẹ pé kó lọ pa àwọn èèyàn lẹ́yìn tó jẹ́ wípé wọ́n fẹ́ yẹ̀gì fún. Ó ṣàlàyé wípé kódà Abubakar Shekarau gan ló kọ́kọ́ bá ṣiṣẹ́. Wọ́n ní pé láti ìgbà kan wáyé ni wọ́n ti ń wá arákùnrin náà, tó sì jẹ́ wípé níṣe ni ó lọ forí sápamọ́ sí agbègbè kan lẹ́yìn tó ń pè ní Kóńtè ní báńkì náà. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn òun náà tún padà kó àwọn ọmọ ẹlẹ́gbẹ́ kan jọ ní agbègbè náà o. Lọ́wọ́ kan náà báyìí, ìròyìn tún ṣàlàyé wípé ọwọ́ ti padà bárakùnrin náà lẹ́yìn ìgbà tó lọ jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ o fún àwọn ọmọ ológun nílẹ̀ yìí, wípé òun ò jagun mọ́, bẹ́ẹ̀ òun ò ṣọ̀tẹ̀ mọ́. Wọ́n pé láti àtàtàrí ìgbà tó jẹ́ wípé omi ya wọ ibi tí wọ́n ń kó àwọn oúnjẹ sí, tí ebi sì ń pa arákùnrin náà, ló jẹ́ kí ó tètè jọ̀wọ́ agbára sílẹ̀ wípé òun ò jagun mọ́ fún àwọn ọmọ ológun. Nínú ìròyìn míì, àwọn agbésùmọ̀mí ni wọ́n mà ti ya wọ ìpínlẹ̀ Katsina báyìí, níbi tó jẹ́ wípé wọ́n ti padà jí àwọn èèyàn lẹ́yìn tó tó 50 níye gbé lọ. A gbọ́ nínú ìròyìn lẹ́yìn tó wà lóde báyìí wípé àwọn agbésùmọ̀mí ni ó jẹ́ wípé wọ́n ti padà wọ agbègbè kan tí a mọ̀ sí Bakiyawa ní ìjọba ìbílẹ̀ Batagarawa ní ìpínlẹ̀ Katsina, níbi tó jẹ́ wípé wọ́n ti jí èèyàn tó tó bíi 50 níye gbé lọ báyìí. A gbọ́ wípé àwọn agbésùmọ̀mí ọ̀hún ni wọ́n wọ agbègbè náà, tó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n pa ní ìfọnáfọṣù. A gbọ́ pé lẹ́yìn rẹ̀yìn èèyàn bíi mẹ́rin náà ṣèṣe nínú wàhálà náà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ìpínlẹ̀ Katsina náà ló jẹ́ ìpínlẹ̀ níbi tó jẹ́ pé ó jẹ́ ìlú àbínibí ààrẹ Muhammadu Buhari tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà o. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí wípé dédé aago 11 ọwọ́ òru ni àwọn agbésùnmọ̀mí náà wọlé, tó sì jẹ́ wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣọṣẹ́ náà o. Wọ́n pé kéré jù ọ̀kadà alùpùpù léyìí tó tó bíi 40 níye ni wọ́n máa gbé wọ agbègbè náà, tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò. Wọ́n pé àwọn ẹranko màálù tó ń ta àwọn nǹkan míì léyìí tó tó bíi 60 níye gan ni wọ́n kó sínú ọkọ̀ tí wọ́n sì kó wọn lọ. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn wọ́n tún jí ìyá kan léyìí tó jẹ́ wípé ó ń tọmọ lọ́wọ́ gbé lọ, ṣùgbọ́n lẹ́yìn rẹ̀yìn wọ́n padà fi sílẹ̀ o. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn léyìí tó tó bíi 60 níye ni wọ́n ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ lẹ́yìn tí àwọn agbésùnmọ̀mí náà wọ̀lú náà láti gbé wọn lọ. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ náà, ìyẹn Túkọ̀ Gàmbó, ti kọ̀ báyìí láti sọ̀rọ̀. Nínú ìròyìn míì, ẹnìkan tó jẹ́ òǹtajà ní ìpínlẹ̀ Kogi ni ó ti padà gba ohun tó ní ṣe pẹ̀lú kó máa lọlé báyìí lọ́wọ́ àwọn ajínigbé lẹ́yìn oṣù 2 léè tó jẹ́ wípé wọ́n ti jí gbé lọ báyìí. Alhaji Mohammed Jamiu léè tó jẹ́ oníṣòwò léè tó ń bẹ ní agbègbè náà ni ó jẹ́ wípé wọ́n ti padà fi sílẹ̀ báyìí o lẹ́yìn ọ̀sẹ̀ 2 tí àwọn agbésùmọ̀mí náà sì jí gbé lọ báyìí. A gbọ́ wípé arákùnrin náà tí a mọ̀ sí Jamiu ọ̀hún ni wọ́n ṣàdédé jí gbé lọ ní ilé rẹ̀ léyìí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Òkènẹ́ ní ìpínlẹ̀ Kogi o, ní àkókò tí wọ́n ń ṣe ọdún iléyá lọ́wọ́ ní ọjọ́ 9 oṣù keje ọdún 2022. A gbọ́ wípé ní lẹ́yìn ìgbà léyìí tó jẹ́ wípé wọ́n ti parí ayẹyẹ ti ọdún léyìí tí a mọ̀ sí ti iléyá náà, tó sì jẹ́ wípé lẹ́yìn rẹ̀yìn a gbọ́ wípé lẹ́yìn ìgbà tárákùnrin náà kírun ọdún ọ̀hún tán, tó jẹ́ wípé àwọn atiláwí ìwọlé wá tí wọ́n sì jí gbé lọ. Wọ́n pé bóyá wọ́n gbawó àbí wọn ò gbawó, owó ní ìròyìn tí kọ̀ báyìí láti sọ síta o. Ẹnìkan lè tí ó jẹ́ ara àwọn ẹbí náà, òun náà tún sọ̀rọ̀ wípé arákùnrin náà Ló jẹ́ pé tẹ́lẹ̀ rí ni wọ́n ti jí gbé lọ ní ọdún 2019, ṣùgbọ́n lẹ́yìn rẹ̀yìn wọ́n padà fi sílẹ̀. Wọ́n ní pé lọ́ọ́lọ́ọ́ báyìí ńkọ́, wọ́n ti padà farákùnrin náà sílẹ̀ tó sì ti wà nílé rẹ̀. Ìròyìn ti ṣàlàyé báyìí wípé ilé ìwòsàn kan ti kọ̀ báyìí láti gbé òkú ọmọdébìnrin kan tí ò ju ọmọ ọjọ́ bíi 2, ọmọ ọdún 12 báyìí sílẹ̀ o, lẹ́yìn ìgbà tí àwọn òbí rẹ̀ ń jẹ owó ọ̀pọ̀lọpọ̀. A gbọ́ wípé ilé ìwòsàn kan lẹ́yìn tí wọ́n ń pè ní University of Benin Teaching Hospital lẹ́yìn tó ń bẹ ní Ẹdó ló jẹ́ wípé ilé ìwòsàn náà ti kọ̀ báyìí láti gbé òkú ọmọdébìnrin kan tí ò ju ọmọ ọdún 12 sílẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Glory Ekeleyede, lẹ́yìn ìgbà táwọn òbí rẹ̀ ti kọ̀ báyìí láti rí owó ọsibítù rẹ̀ san o. A gbọ́ wípé ìròyìn ṣàlàyé pé arábìnrin náà ló kú sí ilé ìwòsàn ní ọjọ́ 15 oṣù keje ọdún tí a wà yìí látàrí bó ti ṣe àìsàn ráńpẹ́ kan. A gbọ́ báyìí wípé owó lẹ́yìn tí àwọn òbí rẹ̀ ń jẹ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú kí wọ́n ṣe ìtọ́jú fún arábìnrin náà, òun ló tó owó bíi ₦400,000. A gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí wípé àwọn tó jẹ́ ọ̀gá àgbà nínú ilé ìwòsàn náà ti kọ̀ báyìí láti gbé òkú arábìnrin náà sílẹ̀ látàrí bí àwọn òbí rẹ̀ ti ṣe kọ̀ láti rí owó náà san o. Ẹni tí í ṣe bàbá ọmọ náà, ìyẹn Samson Ẹ̀kẹ́lẹ́yẹdẹ náà ti fọ̀rọ̀ síta tó ń sọ wípé ó du òun jọjọ látàrí bí òun ti ṣe náwó nọ́ra tó, tóun sì yá ọ̀pọ̀lọpọ̀ owó láti ìgbà tó mọ òun ti ṣe àìsàn. Ó pé ṣùgbọ́n lẹ́yìn rẹ̀yìn ọmọ òun padà gbẹ́mìí mì o. Ó pé bóun ṣe wà yìí, iṣẹ́ tí òun ṣe òun níṣẹ́ àgbẹ̀, tí ìyàwó òun sì ń ta ọjà o. Ó pé láti ìgbà náà làwọn kò tiẹ̀ ti rówó jẹun tàbí rówó ṣe nǹkan míì sára wọn. Ó pé ohun tó dòun jọjọ ni wípé bí ilé ìwòsàn òun ti ṣe wá kọ̀ báyìí láti gbé òkú ọmọ òun sílẹ̀ kóun lè lọ ṣe ẹ̀yẹ ìkẹyìn fún un. Ó pé lọ́wọ́lọ́wọ́ báyìí òun ti kọ lẹ́tà sí gómìnà ìpínlẹ̀ náà láti tètè bá àwọn tó jẹ́ iléeṣẹ́ náà sọ̀rọ̀ kún lè gbé òkú ọmọ wọn sílẹ̀ o. Ìgbà tí wọ́n bá ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ìwòsàn náà sọ̀rọ̀, ìyẹn Uwala Joshua, ó sọ wípé dandan gbọ̀n ní kí ẹnikẹ́ni tó bá wá sí ilé ìwòsàn náà láti wá gba ìtọ́jú ní láti tètè san owó. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ó kéré jù èèyàn 7 ló ti padà gbẹ́mìí mì báyìí lẹ́yìn tí àrá ńlá kan sán lórílẹ̀‐èdè Italy. A gbọ́ báyìí wípé ó kéré jù èèyàn bíi 7 ni ó ti padà gbẹ́mìí mì lẹ́yìn tí àrá ńlá kan sán tí ọ̀pọ̀lọpọ̀ omi sì wọ ìlú tó kó ilé tóun ti ọ̀nà lọ. A gbọ́ nínú ìròyìn náà wípé wàhálà náà ṣẹ̀ ní ìgbà tó jẹ́ wípé àrá kan sán tó sì jẹ́ wípé ó padà jẹ́ kí èèyàn bíi 3 kan kí ó máa di àwátì báyìí tí àwọn bíi 6 míì sì padà gbẹ́mìí mì o. A gbọ́ wípé ọmọdékùnrin kan léyìí tó ju ọmọ ọdún 6 lọ ló jẹ́ wípé òun náà sì ti di àwátì báyìí pẹ̀lú ọkọ̀ kan o. Wọ́n pé ìyá ọmọ náà ni wọ́n padà rí lẹ́yìn tí àwọn èèyàn gbìyànjú láti dóòlà ẹ̀mí rẹ̀, ṣùgbọ́n ọmọ ọ̀hún ló jẹ́ wípé lọ́ọ́lọ́ báyìí wọn ò tí ì rí o. Wọ́n pé èèyàn 6 ni wọ́n kọ́ sọ wípé ó kú tẹ́lẹ̀, ṣùgbọ́n lẹ́yìn rẹ̀yìn wọ́n ti padà rí òkú ẹlẹ́ẹ̀kejì o. Wọ́n pé lọ́wọ́ kan náà agbègbè náà tí wàhálà náà ti ṣẹ̀ ní orílẹ̀-èdè náà ní àwọn mọ̀ sí Ancona pẹ̀lú àwọn bòmíì tí a mọ̀ sí Adriatic. Wọ́n ní pé kódà àrá míì tún sán níbi kan tí wọ́n pè ní Umbria ní ìlú náà o. Wọ́n pé lọ́ọ́lọ́ báyìí ńkọ́ àwọn èèyàn léè tó tó bíi 7 ló ti padà gbẹ́mìí mì níbẹ̀. Nínú ìròyìn aré ìdárayá, agbábọ́ọ̀lù Iheanacho ti sọ wípé àkókò ti tó báyìí fún ikọ̀ Leicester City láti tètè rí pé wọ́n gbá bọ́ọ̀lù sáwọn ní ìgbà tó bá ń kojú ikọ̀ Tottenham o. Ìròyìn ṣàlàyé wípé agbábọ́ọ̀lù Kelechi Iheanacho ló ti fọ̀rọ̀ léde báyìí wípé ikọ̀ Leicester City ni wọ́n láti ṣe dáadáa wàákò dáadáa báyìí pẹ̀lú ikọ̀ Tottenham nínú ààrẹ Premier League léè tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Àgbọ́ báyìí wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá Brendan Rodgers òun ni ó ń kọ́ ti àwọn ikọ̀ tí a mọ̀ sí Leicester City náà, tó sì jẹ́ wípé wọ́n ti kọ̀ báyìí láti gbá bọ́ọ̀lù sáwọn o. Wọ́n pe ààrẹ ọ̀hún ni yóò máa wáyé ní pápá ìṣeré ti Tottenham Hotspur Stadium ní Sátidé ọ̀sẹ̀ yìí. Àgbọ́ báyìí wípé yóò dáa kí ikọ̀ náà kọ́ ètè gbá bọ́ọ̀lù sáwọn látàrí bí wọ́n ti ṣe kọ̀ láti gbá bọ́ọ̀lù sáwọn láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ààrẹ náà o. Ẹni tí ń ṣe Iheanacho ọ̀hún wọ́n sọ̀rọ̀ síta wípé òun ní ìgbàgbọ́ nínú ikọ̀ náà wípé wọn yóò ṣe dáadáa, bẹ́ẹ̀ sì rèé wọn yóò pèrèdé nínú ààrẹ léyìí tí wọ́n fẹ́ gbà yìí. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé.
Èyí tí a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Bákan náà lórí Facebook wa ń kọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fi èròǹgbà yín síbẹ̀. Ẹ má tún gbàgbé kọ́ lórí ti Instagram wa láti tẹ gbàgede ìmọ̀_22. Bákan náà sì tún rèé, ẹ má gbàgbé láti kọ nọ́mbà léyìí tó ń lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín sílẹ̀ fún ìpolówó ọjà. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ̀gbọ́n àkókò léyìí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Lórí àga ti Aláàfin, Ọ̀yọ́mèsì ti padà yorùkọ èèyàn bíi 10 sílẹ̀ léyìí tí wọn yóò gbé lọ fún Ifá láti mú èèyàn kan dondo nínú rẹ̀. Bákan náà sì túre, ẹni tí ń ṣe igbákejì ààrẹ nílẹ̀ yìí ti pé fífi owó níná lórí ètò ẹ̀kọ́ nílẹ̀ yìí lọ́wọ́ ìjọba nìkan lọ́wọ́ ni ó jẹ́ ìgbésẹ̀ tí ò nítumọ̀. Àtúmọ̀ ìmí wá fún yín tó sọ wípé lórí ẹjọ́ léyìí tó wà láàrin ìjọba àpapọ̀ tòun ti àjọ ASUU, ilé ẹjọ́ ti sún ẹjọ́ náà síwájú. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, àmọ́ àfihàn wípé ó kéré jù èèyàn bíi 7 ló ti padà gbẹ́mìí mì lẹ́yìn tí àrá ńlá kan sán. Àmọ́ àfihàn nínú ìròyìn ilẹ̀ aré ìdárayá wípé ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù Iheanacho ti wípé ó pọn dandan báyìí fún ikọ̀ Leicester City láti gbá bọ́ọ̀lù sáwọn bí wọ́n bá ń kojú ikọ̀ Tottenham. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì tá a tún máa fi tó ń tayọ̀ pàdé, ire o.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.